Ẹ̀yin olólùfẹ́ fíìmù My Brother's Wife, ẹ tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí kẹ́ ẹ lè mọ ìgbà àti àkókò tí apá kejì fíìmù My Brother's Wife máa jáde, nítorí wípé tẹ́ ẹ bá ti tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí, àǹfààní tẹ́ ò máa rí ni wípé ẹ̀yin lẹ máa jẹ́ ẹni àkọ́kọ́ láti mọ̀ nípa fíìmù My Brother's Wife apá kejì. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa fíìmù My Brother's Wife. Ta ni òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jùlọ nínú fíìmù yìí? Ṣé Sídí ni àbí Rotimi Salami? Mímísọ́lá Daniels ni àbí Ọláìdé Oyèdèjì? Òṣèré tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù My Brother's Wife, ẹ kọ orúkọ òṣèré yìí sí ìsàlẹ̀ fídíò yìí kí ẹ dẹ̀ kọ ìdí kan pàtó tẹ́ ẹ fi nífẹ̀ẹ́ òṣèré náà. Ẹ má gbàgbé, ẹ tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rèé. Apá kejì ò ní pẹ́ jáde o. Ẹ ṣé púpọ̀ fún àkókò yín. Ojú tí ẹ fi ń rí wo ò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wo mà ní di o. Ire báyìí lójú gbogbo wa yóò máa rí.